Ẹ̀yin ènìyàn wa, níṣẹ́ la fẹ́ ṣàfihàn àwọn òṣèré ilé wa fún yín o. Àwọn gbajúgbajà ìlú mọ̀ọ́ká àwọn òṣèré ilé wa tílẹ̀ Yorùbá pátápátá, láwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ra wọn nínú iṣẹ́ òṣèré yìí ni o, tí ìdílé wọn sì tòrò tó lámìlaaka. Kódà níṣẹ́ lọ́kọ àtaya nínú wọn máa ń dùn sí i ní gbogbo ìgbà tí wọ́n bá ti ríra wọn o, àwọn tẹ́ ẹ mọ̀ àtàwọn tẹ́ ẹ mọ̀. Jẹ́ mọ̀ pé Afeez Ọwọ́ àti Mide Martins jẹ́ olólùfẹ́ kòríkòsùn nínú ọgbà eré tíátà tí Yorùbá movie industry náà mọ̀ là ń sọ. Àwọn méjèèjì jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn, wọ́n jẹ́ olólùfẹ́ tó fẹ́ràn ara wọn dunjúdunjú. Afeez Ọwọ́ lẹ̀ ń wò yìí, òun àti Mide Martins, tó jẹ́ wípé tí wọn ò bá ríra wọn nígbà kọ̀ọ̀kan báyìí, bẹ́ẹ̀ bá ti ń wọ́kàn báyìí, ẹ̀ ti rí kejì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní kọ́dà gbogbo òde pátá à ń kó báyìí lẹ́wọ̀rì lọ́rùn àwọn méjèèjì. Mide Martins àti Afeez Ọwọ́ jẹ́ òṣèré gbajúgbajà lẹ́wà láwọn tó jẹ́ pé wọ́n fẹ́ràn ara wọn dojúdojú. Ó ní bá sí mọ́tò, ó fẹ́ràn rẹ̀ gan-an ni o. Kódà níṣe ni wọ́n máa ń pawó wọn papọ̀ ní film industry. Ìfẹ́ wọn jẹ́ ìfẹ́ aláìlẹ́tàn àti ìfẹ́ tó dúnjú dáadáa. Mide Martins fẹ́ràn ọkọ rẹ̀ gidigidi ní film industry bákan náà. Àwọn ẹlẹ́ẹ̀kejì náà mọ̀ làwọn tẹ́ ẹ mọ̀ mọ̀ dáadáa. Lateef Adédìméjì àti Mobímpé o, ìfẹ́ òjòjò, ìfẹ́ alábàwọ́n aláìlábàwọ́n pátápátá nífẹ̀ẹ́ àwọn méjèèjì. Kódà àwọn míì tí wọ́n sọ wípé ìfẹ́ yẹlé nífẹ̀ẹ́ tó ń bẹ láàrin àwọn méjèèjì. Wọ́n fẹ́ràn ara wọn gidigidi tí wọ́n sì ń ṣe dáadáa ní film industry. Wọ́n jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn o ní film industry, táwọn méjèèjì a sì máa fẹ́ràn ara wọn. Bó kìíní bá ṣeré, ẹ ó rí kejì ń bẹ; bí kejì náà bá ṣeré, ẹ rí kejì rẹ̀ ń bẹ. Lateef Adédìméjì àti Mobímpé, àwọn olólùfẹ́ dojúdojú táwọn èèyàn tó mọ̀ ní Yorùbá industry mọ̀tún làwọn eléyìí náà, tó sì já wípé àti ìgbọ́ kànmọ́kànmọ́ kankan nípa aya tàbí ọkọ, àgbọ́ kébékébé kankan láàrin wọn o. Kìkì Afọláyan àti Bímbọ́ mọ̀tún lélẹ́yìí náà ó ní Yorùbá film industry bákan náà o, táwọn náà jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn, ọkọ àtaya tí wọ́n sì ń gbádùn ara wọn. Kódà níṣe ni wọ́n ti bímọ sínú iṣẹ́ òṣèré yìí. Láwọn kan sọ wípé kódà wọ́n fi iṣẹ́ òṣèré yìí gan lé àwọn ọmọ wọn lọ́wọ́. Marriage wọn wà òkè, ìgbéyàwó wọn lọ dáadáa, tó sì já sí wípé àgbọ̀ kànmọ́kànmọ́ kankan nípa tiwọn náà o. Òkìkíọlá àti Bímbọ́, àwọn náà ṣe dáadáa ní film industry, tó sì já sí wípé tọ́ ìfẹ́ òjòjò, ìfẹ́ yẹlé, ìfẹ́ àdàbà nífẹ̀ẹ́ tó wà láàrin àwọn òṣèré méjèèjì náà. Ibi ẹ bá ti rọ́kọ náà lẹ́tì rí ìyàwó, táwọn méjèèjì náà sì ń ṣe dáadáa ní film industry lọ́wọ́lọ́wọ́ ní Yorùbá movie náà ni. Ṣèyí Ẹdùn àti Adéníyì Johnson, àmọ́ a ò kò lè fi ọwọ́ rọ́ àwọn òṣèré méjèèjì náà sẹ́yìn ní film industry wa. Ṣé ẹ ti gbàgbé pé ọmọ arákùnrin ti kọ́kọ́ fẹ́ Tóyìn Abraham rí o fún ìgbà kan, tó sì já sí wípé tọ́ ìfẹ́ wọn ò lọ déédéé mọ́ o, tá a sì gbọ́ wípé níṣẹ́ làwọn méjèèjì túká o, tó ń kálukú sì lọ fẹ́ ẹni tó wù ú lọ́kàn àwọn méjèèjì o. Tá a sì gbọ́ wípé lẹ́yìn ìgbà tí Ṣèyí Ẹdùn fẹ́ Adéníyì Johnson, ìbejì lọ́mọ kọ́kọ́ fi ṣàkọ́bí fún un. Bẹ́ẹ̀ ni ìgbà tí Tóyìn Abraham náà sì lọ fẹ́ bàbá eré tọ́, Ọlọ́run sáámi ṣàdúrà tiwọn náà tọ́. Àwọn olólùfẹ́ méjèèjì yìí ń ṣe dáadáa ní film industry, tí wọ́n sì jẹ́ tọkọ àtaya. Bẹ́ẹ̀ la gbọ́ kànmọ́kànmọ́ kankan nípa tàwọn olólùfẹ́ yìí náà o. Wọ́n ṣe dáadáa gidigidi ní film industry. Àwọn méjèèjì yìí ti wà tipẹ́tipẹ́ o, tá a sì gbọ́ ohun tí ò dá nípa wọn. Ẹ rí àwọn ìbejì wọn ni wọ́n gbé dání yìí, wọ́n ń ṣe dáadáa. Bẹ́ẹ̀ bá gbàgbé, láìpẹ́ yìí ìnà àwọn méjèèjì mọ̀ tó ṣe tán mi gbé, tó sì já sí wípé ó gbà yìí ó gbẹ̀yẹ, wọ́n náwó nára níbi òde náà. Tóyìn Abraham àti Kọ́lá Ajéyẹmí ń kọ́, àmọ́ lè fọwọ́ rọ́ àwọn òṣèré yìí méjèèjì náà sẹ́yìn. Àbẹ́ ti gbàgbé Over Sabi Aunty ni, arẹwà ọmọbìnrin òṣèré lẹ́wà ní dáadáa, etí gbogbo ayé fẹ́ràn tí sì ń gbayẹ̀gbẹ̀yẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́lá Ajéyẹmí, ọmọ Ògbómọ̀ṣọ́ ni, A ò mọ̀ lè fọwọ́ rọ́wọ́ náà sẹ́yìn nínú ẹgbẹ́ òṣèré ilé wa. Ọkọ àti ìyàwó lòun àti Tóyìn Abraham jẹ́, ìyẹn Oversabi Aunty. Àìpẹ́ yìí la gbọ́ wípé òun àti kọlọ́run ọba bá wa lọ́ra ẹ̀mí ẹ̀yin òṣèré yìí dáadáa, kọ́lọ́run sì mọ́ pa náà ìfẹ́ ńlá eléyìí tó wà láàrin àwọn òṣèré gbajúgbajà lẹ́wà yìí tí wọ́n jẹ́ lọ́kọ-láya nínú iṣẹ́ òṣèré tíátà tí wọ́n sì ń gba ìgbẹ̀yẹ lọ́wọ́. Ẹ má gbàgbé, Oversabi Aunty ń bọ̀ lọ́nà òótọ́, tó bá jáde ẹ bá wò ó. Àǹtí mi Tóyìn Abraham ló ní fíìmù náà. Kan náà àmọ́ lè fi Yéwándé Adékọ̀yà àti Bímbọ́ Thomas náà sẹ́yìn. Níṣẹ́ làwọn òṣèré yìí náà gbayè gbẹ̀yẹ ní film industry. Ǹjẹ́ mọ̀ pé lọ́kọ-láya làwọn òṣèré yìí náà? Kí ló dé? Gbogbo yín lẹ ti fẹ́ múra yín tán ní film industry fà, kí ló ṣẹlẹ̀ náà? Àwọn olólùfẹ́ wọn fẹ́ràn wọn dojúdojú bí wọ́n ti jẹ́ lọ́kọ-láya yìí, táwọn náà sì gbàyè gbẹ̀yẹ ní Yorùbá film industry. Kò síbi tí wọ́n dé tí wọn ò kí gbayì o. Àwọn olólùfẹ́ wọn fẹ́ràn wọn gidigidi. Lọ́kọ-láya làwọn náà jẹ́, tí wọ́n sì jọ máa ń kópa eré papọ̀ kan nígbà kọ̀ọ̀kan nínú film industry, ìyẹn ti Yorùbá fashion wa náà ni. Àwọn olólùfẹ́ yín ń gbà tí yín lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run ọba kó bá wa lọ́ra ẹ̀mí yín, kí ìdílé yín má sì ṣe dàrú láṣẹ Èdùmàrè. Àfíìsì Ẹniọlá àti Esther Kalẹ́jayé ń kọ́, àmọ́ lè gbàgbé àwọn òṣèré yìí náà tá a sì lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn nínú iṣẹ́ òṣèré tíátà wa, torí lọ́kọ-láya làwọn òṣèré yìí náà jẹ́. Kódà níṣẹ́ làwọn méjèèjì kó ní mọ́ra jọjọ nínú iṣẹ́ òṣèré tíátà. Wọ́n fẹ́ràn ara wọn gidigidi ni. Àwọn òṣèré tíátà yìí, bí wọ́n ṣe ń múra wọn lẹ́yọ kọ̀ọ̀kan yìí, ó mọ̀ gbayì, ó gbẹ̀yẹ, ó sì buyì kún àwọn Yorùbá wa. Bákan náà, wọ́n mọ̀ wá ara wọn, inú wọn sì máa ń dùn papọ̀ pẹ̀lú bí wọ́n ti bí àwọn ọmọ tó dàgbà gidigidi, tí inú wọn sì máa ń dùn papọ̀ ní gbogbo ìgbà tí wọ́n bá ti wà lórí set báyìí. Bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ wọn sì máa ń gba tiwọn nígbà gbogbo táwọn méjèèjì bá ti jọ wà papọ̀ báyìí. Ẹ̀rín nísìn, bọ́kọ bá ń ṣeré, ìyàwó ń ṣeré, kò sí wàhálà kankan láàrin àwọn òṣèré méjèèjì yìí tí wọ́n sì jẹ́ lọ́kọ-láya lẹ́lẹ́yìí tó jẹ́ wípé àwọn olólùfẹ́ wọn náà ń gbayì gbẹ̀yẹ lára wọn báyìí o. Kò sígbà tí wọ́n rí wọn lórí set táwọn náà ní kan sáárá sí onírèdí ké sọ́kọ rẹ̀ yìí. Inú yín tó ń dùn kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ìrètí Ọ̀sáyẹmí àti Bákí ń kọ́ o, àwọn náà mọ̀ kò lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn nínú iṣẹ́ òṣèré tíátà. Àwọn náà gbayì gbẹ̀yẹ tí wọ́n sì jẹ́ lọ́kọ-láya o. Àwọn tí ò bá mọ̀ wọn, àwọn rèé lójú móhùnmáwòrán yìí o. Lọ́kọ-láya làwọn náà ń ṣe nínú iṣẹ́ òṣèré tíátà, tó sì já sí wípé tọ́ àwọn olólùfẹ́ wọn fẹ́ràn wọn gidigidi ni o. Inú wọn ò bàjẹ́ rí láìkọ́, inú wọn ò bàjẹ́ rí fún ìgbà kọ̀ọ̀kan o. Tóun náà sì enjoy marriage rẹ̀ dunjúdunjú. Kódà níṣe ni kò sí gbọ́nmi sí omi òtó kankan láàrin àwọn òṣèré yìí o. Bó tilẹ̀ wù kó mọ, wọ́n ti bí àwọn ọmọ táwọn ọmọ wọn náà sì ti dàgbà. Kọ́lọ́un bá wa lọ́ra ẹ̀mí ẹ̀yin òṣèré yìí tọ́, ilé yín tó ń dùn kò ní dàrú láṣẹ Èdùmàrè.